Ọba orin ìyún gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okuola, ẹni tí ó gbayé mọ̀ sí Saheed Òṣùpá, mátàgbàmọ́lẹ̀ àkọ́kọ́ tàbí olúfimọ́ àkọ́kọ́, ó ti paná o, ó ti gbomi paná awuyewuye tí ó gba ìgboro àti ẹ̀rù tó ń ba àwọn olólùfẹ́ orin fújì pé ṣé ìjà ò tún ní bẹ̀rẹ̀ padà lágboolé fújì báyìí? Kíngí kíngí, kẹ́ńgẹ̀ kẹ́ńgẹ̀, gẹ́gẹ́ bó ṣe máa ń pe Saheed Òṣùpá, ó ti bu omi pa iná awuyewuye náà pé àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ́ nínú gbogbo ayé ìgbà tí òun bú èèyàn táwọn ń jà lágboolé fújì o, òun ò lè jà báyìí mọ́ o, nítorí pé àgbà ti dé. Tó sì fòpin sí awuyewuye tó ti ń lọ pé ìjà yóò bẹ̀rẹ̀ láàrin òun àti akẹgbẹ́ iye gbajúgbajà olórin fújì ní Alhaji Sulaiman Alao Adékúnlé, ẹni tí ó gba ìmọ̀ sí Malaika tàbí Madiba tàbí Kibla Fújì. Kì í ṣe ìròyìn mọ́ wípé rògbòdìyàn lẹ́ni, rògbòdìyàn lọ́la ìní agboolé fújì ìní wọ́n fi ń ṣọlá. Gbogbo wàhálà yìí ní àwọn èèyàn sì fi mọ̀ wọ́n tó fi máa ń pe fújì, ìyún agboolé fújì, ní agboolé rògbòdìyàn, ìyún Fuji House of Commotion, nítorí wọ́n ní èébú àti ìjà ni wọ́n máa ń sábà bára wọn jà. Gbogbo àwọn tó bá sì gbájú ní nǹkan bí ọdún 15 sógún ọdún sẹ́yìn, 15, 20 years ago, ni wọn yóò rántí bí ìjà agboolé fújì bó ṣe gbóná janjan tí orogún ṣẹlẹ̀ láàrin àgbàjúmọ̀ olórin fújì. Ṣùgbọ́n láti bí ọdún 2, 3 sẹ́yìn, ogun ti ṣẹ́ o, ogun ti sinmi. Àwọn àgbà olórin fújì náà tó jẹ́ gbajúmọ̀ láàrin wọn, wọn jà mọ́. Ṣùgbọ́n ṣá, nínú ọ̀sẹ̀ tá a wà yìí làwùyé mà tó dìde tí wọ́n ní ìjà fẹ́ ṣẹlẹ̀ láàrin Màláìkà àti Saheed Òṣùpá. Eléyìí sì tún ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ orin fújì tó fẹ́ràn àlàáfíà pé níbo la tó fẹ́ já sí yìí lásìkò tí ìrẹ́pọ̀ tó ti ń padà ságbolé fújì? Kí ló tún fẹ́ dé tí irin méjì, ìyẹn Màláìkà àti Saheed Òṣùpá, tí wọn yóò tún fi máa jà? Ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ní Màláìkà ṣe láìpẹ́ yìí, níbi tí wọ́n ló ti sọ̀rọ̀ King Dr. Saheed Òṣùpá tí wọ́n ní kò pọ́n lé dáadáa tó, tí wọ́n sì lọ tún sọ̀rọ̀ bí Saheed Òṣùpá bó ṣe máa ń bèbú tó máa ń jà. Òun gan ni àwọn èèyàn máa ti ń sọ wípé Saheed Òṣùpá tí kò rárá gba ìwọ̀sí sí wípé yóò fún Màláìkà ní èsì ẹ̀, tó sì tún ṣeé ṣe kí ìjà bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Saheed Òṣùpá ti sọ̀rọ̀ sókè o. Níbi ìka tó ti ń kọrin ìní Saheed Òṣùpá ti fèsì lórí ọ̀rọ̀ yìí. Àsìkò tí Saheed Òṣùpá ń kọrin lọ́wọ́, ìní ọkùnrin kan tó jẹ́ oníṣòwò tí ó ń jẹ́ Olùgbàyè Wàsíù inú mà dé síbẹ̀, tó sì sọ̀rọ̀ wújẹ́wújẹ́ sí Saheed Òṣùpá létí. Níṣẹ́ ni Saheed Òṣùpá bú sẹ́rìn, ló wá níṣẹ́ wọn mọ nǹkan tọkùnrin náà sọ sóun létí. Ó ní níṣẹ́ ni ó ń bẹ òun pé kóun má ṣe fún Màláìka lésì ọ̀rọ̀ tó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà. Saheed Òṣùpá ní láyé òun ò lè bá Màláìka jà. Ó ní lóòótọ́ àbúrò òun ló jẹ́, ṣùgbọ́n àwọn ti jọ dọ̀rẹ́. Ó ní òun gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Màláìka sọ yé, òun sì rí i pé kò sí ọ̀rọ̀ ìjà tàbí àbùkù ń bẹ. Ó ní kí gbogbo àwọn èèyàn tó wà lọ́mọ o, kò sí ìjà tó lè ṣẹlẹ̀ láàrin wọn àtàwọn gbajúmọ̀ olórin fújì akẹgbẹ́ òun mọ́. Ó láwọn ti dàgbà báyìí, àwọn sì ti gbé ọ̀rọ̀ ìjà sí fún àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn àwọn.